Yẹn sẹ́. Fẹ́ kó gbé Ọlọ́run ga, fẹ́ kó yìn tọkàntọkàn. Fẹ́ kó mọ rírì orí Ọlọ́run alààyè. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tí ń ṣe tó bá ẹgbẹ́rù ẹ gbogbo. Ó ṣé ìwọ tó ń bá mi ṣe o. Ó ṣé Ọlọ́run ìgbàlà ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, ó ṣé. Ẹni mọ́ Ísírẹ́lì, ó ṣé. Olùgbàlà ó máa ṣeun o. Olùgbàlà ó máa ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ọlọ́run máa ṣeun o. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá ní, mo gbé ọ̀gá lónìí. Ọlọ́run mi ó ṣé. Ọlọ́run mi ó máa ṣeun o. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣeun. Ẹni tó pọ̀ nípa tagbára ó ṣé. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ máa ṣe o. Bẹ́ẹ̀ kò gbé Ọlọ́run ga tọkàntọkàn bí tó wà yẹn. Bẹ́ẹ̀ kò yin Ọlọ́run tọkàntọkàn. Bẹ́ẹ̀ kò sọ nípa orí rẹ̀, nípa àtànú rẹ̀ lórí ayé rẹ̀. Ọba tí òjòjú tì ọ́. Ọba tí òjò lulẹ̀. Ọba tí òjò káyé kẹ́gàn rẹ̀. Ọlọ́run ò bá gbé Jésù ga fún orí ọ̀fẹ́ yìí. Ò bá gbé Jésù ga fún àánú yìí. Ètò orí gbà lórí ilé rẹ gbogbo. Ètò orí gbà nínú ayé rẹ gbogbo. Ètò orí gbà lórí iṣẹ́ rẹ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó mà ṣeun. Dúpẹ́ fún àánú tí mo rí gbà. Dúpẹ́ fún orí ọ̀fẹ́ ńlá èyí tó fi fún ayé mi. Ọlọ́run, gbé Jésù ga bí tó wà yẹn sẹ́ẹ̀. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ o. Bó ṣe ń dúpẹ́ yẹn, má gbàgbé ọmọnìkejì ẹ o láti pè wọ́n wọnú àdúrà yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ńlá, mo gbé ọ̀gá. Olùgbàlà ńlá, mo gbé ọ̀gá. Akọ́dá ayé mi ò, Jésù mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Agbára gíga ò mọ̀ ṣe. Ẹni tó ń pa mímọ́ ò mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè ò mọ̀ ṣe o. Ní gbogbo ọ̀nà mo fi mọ́pẹ́ mi wá. Ní gbogbo ọ̀nà mo fi mú ìyìn mi wá. Ìwọ tó bá ń gbẹ́rù mi láyé. Ìwọ tó òjòjú tì mí. Ìwọ tó jẹ́ ayé kẹ́gàn mi. Ìwọ tó jẹ́ ayé ṣe ẹ̀yẹ́ mi sẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí pé Ọlọ́run ó ṣeun o. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun ní gbogbo ọ̀nà. Ó ṣeun lórí iṣẹ́ mi gbogbo. Ó ṣeun lórí ayé mi gbogbo. Ó ṣeun nínú ayé àwọn ọmọ mi gbogbo. Ó ṣeun nínú ìrìn àjò mi gbogbo. Ọba tí ń bá ọ ṣe. Ọba tó òjòjú tì ọ́. Ó bá gbéga kó yan Ọlọ́run lógo fún oore rẹ̀, oore àánú àti oore ọ̀fẹ́ tó rí gbà. Ọlọ́run, mo yìn ọ́, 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 mo yìn ọ́. Jésù aláàánú mi ò mọ̀ ṣe o. Jésù aláàánú mi ò mọ̀ ṣe o. Jésù olóore ọ̀fẹ́ mi ò mọ̀ ṣe o. Jésù ṣe. Mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Jésù, mo yìn ọ́, mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá. Bá mo nírò ó mọ pẹ́ dún ni. Bẹ́ẹ̀ kó ronú jinlẹ̀ kó oore ọ̀tọ́ Ọlọ́run ṣe lórí ayé rẹ. Bẹ́ẹ̀ kó ronú jinlẹ̀ kó oore ọ̀fẹ́ tó rí gbà. Bẹ́ẹ̀ kó ronú jinlẹ̀ kó oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi ààbò ńlá tó péye lórí ayé rẹ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjòjú tì ọ́. Ó fẹ́ kó mọ rírì rẹ̀. Ọlọ́run fẹ́ ká wá sẹ́nu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́ ní o. Fẹ́ kó wọlé pẹ̀lú ọ̀nà pẹ̀lú ọpẹ́. Kó wọlé pẹ̀lú ìyìn. Ọpẹ́ ló tọ́ sí. Ọpẹ́ ló tọ́ sí. Ọpẹ́ ló ń jẹ rẹ̀. Orí àfẹ́fún fẹ́fún lónìí. Jẹ́ kí ọ̀run kó darapọ̀ mọ́ mi tó wà yẹn. Kó o fi gbogbo ògo fún ẹni tó ògo yẹ. Kó o fi gbogbo ọlá fún ẹni tó ọlá yẹ. Ẹni tó ní gbogbo ògo lọ́wọ́. Ẹni tó ní gbogbo ọlá lọ́wọ́. Ẹni tó ní gbogbo èèyàn lọ́wọ́. Jésù yìí ní ó mọ̀ tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́, dúpẹ́ ọba tí ò gbàgbé ẹ. Ọba tí ò gbàgbé ẹ tọmọtọmọ. Ọba tó ò gbàgbé ọkọ. Tó ò gbàgbé aya. Ìrìn àjò rẹ ó ń bọ̀ rìn. Ẹ̀mí mímọ́ o ṣe, kí ni fi san oore fún ọ? Oore ńlá tó ṣe fún mi. Kí ni fi san oore fún ọ? Oore ńlá tó ṣe lórí ayé mi.
Kí ni fi san oore fún ọ? Oore ńlá tó ṣe nínú ayé àwọn ọmọ mi. Kí ni fi san oore fún ọ? Oore ńlá tó ṣe nínú ayé àwọn ọmọ mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. O ṣé o. Ọlọ́run Ísírẹ́lì, o ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Jésù ṣé o. O ṣé o, ṣé o, ṣé o, ṣé o. O ṣé o, ṣé o. Jésù ṣé. Ọlọ́run ìgbàlà, o ṣé. Màá fìyìn fún ọ. Màá gbé ọ ga. Mo yìn ọ́ lógo. Ọlọ́run mi ó máa ṣeun o. Ọlọ́run mi ó máa ṣeun o. Ọlọ́run mi ó máa ṣeun o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ọba tó dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ẹ́. Ọba tó wo tẹ̀ṣẹ̀ rẹ, tó wo ẹ̀ṣẹ̀, tí ò wo ẹ̀ṣẹ̀ tó fi dán ọ lẹ́jọ́. Ọba tó ń fi àánú gbà ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé. Ọlọ́run, wo ṣé fún àánú tó fi gbà mí. Ọlọ́run, wo ṣé fún àánú oore ọ̀fẹ́ tí mo rí gbà. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di o lọ lọ́rùn wa. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di o lọ́lọ́run wa. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Ẹ fi fún òun lónìí o. Ó ní ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Ó yẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún ayérayé ló ní àtọ́lá o. Ẹ fi fún. Mo fi fún ìwọ lónìí o. Mo fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún gbogbo ògo. Ẹ fi fún gbogbo ọlá. Ẹ fi fún lórí ayé rẹ o. Ẹ fi fún lórí ọmọ rẹ. Ẹ fi fún lórí iṣẹ́ rẹ. Ẹ fi fún òun lónìí. Ẹ fi fún oníyáyá. Ẹ fi fún ní gbogbo ọ̀nà. Ẹ fi fún gbogbo ògo sẹ́. Ẹ fi fún óyá óyá óyá. Ẹ fi fún óyá fún Olódùmarè. Óyá, ẹ fi fún. Mo fi fún òun lónìí o. Mo fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Bẹ́ẹ̀ kó fún Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára, bẹ́ẹ̀ kó fi gbogbo ògo fún sẹ́. Níbikíbi tó bá wà, mo fẹ́ kó gbé Ọlọ́run ga. Mo fẹ́ kó yìn ín. Mo fẹ́ kó gbé Ọlọ́run yẹn ga tọkàntọkàn. Mo fẹ́ kó yìn inú ọkàn rẹ. Ọba tó ń bọ́ ṣe ohun gbogbo. Ọba tó òjòjú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó mọ̀ ṣeun. Ọba tó fún mi ní àǹfààní ńlá láti jẹ́ alààyè ọkàn. Mandemba uzagala baba osatayaba. Fẹ́ kó gbé Ọlọ́run ga. Ọba tó fún ọ láǹfààní láti jẹ́ alààyè ọkàn. Kò yẹ pé bóyá o dáa ju àwọn yẹn lọ. A dáa ju àwọn yẹn lọ. A dáa ju wọn lọ.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ ló dájú fún wa. Oore ọ̀fẹ́ ló dájú. Àdájú àwọn yẹn lọ. Ẹ o masita lábàlótàyà. Dúpẹ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ sẹ́ẹ̀. Ọlọ́run, mo gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi, èyí tó jẹ́ kí n jẹ́ alààyè ọkàn, ọba tó jẹ́ kí n sọnù. Dúpẹ́. Jésù ó mọ̀ ṣeun. Jésù ó ṣe. Jésù ó ṣe. Ó jẹ́ kí n jẹ́ alààyè ọkàn. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ó jẹ́ kí n jẹ́ alààyè ọkàn. Ó ṣe, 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 ó ṣe. Lórí ilé mi ó ṣe. Lórí ọ̀nà mi ó ṣe. Lórí iṣẹ́ mi ó ṣe. Ó ṣe, ó ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Alágbára ńlá ó máa ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ọba tó pọ̀ ní pátágbára ó ṣe, ó ṣe, ó ṣe. Ọba tó pọ̀ ní pátágbára, Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Olúwa máa ṣe. Olúwa máa ṣe. Olúwa máa ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Olúwa máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa máa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olùgbàlà ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ní orúkọ Jésù, Ọlọ́run ó máa ṣeun. Ẹni máa Ísírẹ́lì, Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo gbé ọ̀gá. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo gbé ayé mi tọ̀ wá. Ẹ̀ mọ́ bẹ̀ ṣíṣe àtúnṣe bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Orúkọ Jésù, Ọlọ́run, mo gbé ayé mi tọ̀ wá. Ẹ̀ mọ́ bẹ̀ ṣíṣe àtúnṣe ayé mi. Ẹ̀ mọ́ bẹ̀ ṣíṣe àtúnṣe ayé mi. Ẹni tó pọ̀ ní pátápátá, tọwọ́ bọ ayé mi ṣàtúnṣe ńlá. Tọwọ́ bọ iṣẹ́ mi ṣàtúnṣe ńlá. Ẹ̀ mọ́ tọwọ́ bọ ọ̀nà mi ṣàtúnṣe ńlá. Gbogbo ohun tó ń ṣe tìwọ́ Ọlọ́run, ẹ̀ mọ́ ẹ lé jáde. Gbogbo agbára tó fi ayé rẹ ṣílé, ọwọ́ àṣetì tó fòfònà rẹ ṣílé, Ọlọ́run lé jáde. Gbogbo ohun tó ń ṣe tìwọ́ Ọlọ́run lórí ayé mi, ẹ̀ mọ́ ẹ lé jáde. Orúkọ Jésù, kọ́lọ́run kó lé jáde, kó lé ọwọ́ àmúbọ̀ àtọwọ́ àṣetì jáde lórí ayé rẹ sẹ́. Ó yá, ó yá, ó yá, Olúwa lé jáde. Ọwọ́ tí ó ń ṣe ti Ọlọ́run lórí ọ̀rọ̀ mi, ọwọ́ tí ń ṣẹ́ lòdì, ó yá, lé jáde. Ẹ̀mọ́ lé jáde. Ó yá, yá, ó yá, lé jáde. Lọ́wọ́ àmúbọ́ jáde ní orúkọ Jésù. Túṣe o, túṣe, túṣe o, túṣe. Mo gbórí mi tọ̀ ọ wá o, túṣe. Mo gbáyé mi tọ̀ ọ wá o, túṣe, túṣe o, túṣe, túṣe o, túṣe. Mo gbórí mi tọ̀ ọ wá o, túṣe. Mo gbáyé mi tọ̀ ọ wá o, túṣe. Mo ní túṣe o, túṣe. Olúwa túṣe o, túṣe. Mo gbórí mi tọ̀ ọ wá o, túṣe. Mo gbáyé mi tọ̀ ọ wá o, túṣe. Gbogbo tó ti wọ́, gbogbo táyé ti bàjẹ́ sẹ́, ẹ̀mí mímọ́ túṣe sẹ́. Nawọ́ agbára. Ó yá, túṣe sẹ́. Ó yá, lórúkọ Jésù. Ó yá, kó tú orí àwọn èèyàn yìí ṣe. Túṣe o, túṣe. Ó ní túṣe o, túṣe. Mo gbórí mi tọ̀ ọ wá o, túṣe. Mo gbáyé mi tọ̀ ọ wá o, túṣe. Ó yá, ó yá, túṣe. Olódùmarè ńlá, túṣe. Ó yá, túṣe, túṣe. Gbogbo ohun tó fẹ́ àtúnṣe, túṣe. Ọ̀nà rẹ, túṣe. Ayé ọmọ rẹ, Rẹ túnṣe. Gbogbo orí mi tọ̀ ọ wá o, túnṣe. Gbogbo ayé mi tọ̀ ọ wá o, túnṣe. Orúkọ Jésù. Olúwa ṣe àtúnṣe ńlá lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe. Ayé àwọn ọmọ mi ń fẹ́ àtúnṣe. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù. Olúwa tú ayé mi ṣe. Olúwa tú orí mi ṣe, tú ọ̀nà mi ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù, kọ́lọ́run kó tú orí rẹ ṣe. Ẹ̀ má tú orí mi ṣe o. Ẹ̀ má tú ayé mi ṣe. Ẹ̀ má tú iṣẹ́ mi ṣe. Orúkọ Jésù, tú ìrìn àjò mi ṣe. Gbogbo tó ti wọ́nú ayé mi, ohun tó ti bàjẹ́, ohun táyé ti dàrú, Olúwa túnṣe, ṣe àtúnṣe ńlá lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù, kí Ọlọ́run kó tú orí rẹ ṣe. Ẹ̀ má tú orí mi ṣe. Ẹ̀ má tú ayé mi ṣe. Ẹ̀ má tú ọ̀nà mi ṣe. Porúkọ Jésù sẹ́, Olúwa tú orí mi ṣe. Porúkọ Jésù, Olúwa tú orí mi ṣe. Olúwa tú ayé mi ṣe. Olúwa tú ọ̀nà mi ṣe. Àní gbàdúrà kọ́lọ́run kó tú orí rẹ ṣe nínú ọdún yìí ni. Ẹ̀ má tú ṣe ní orúkọ Jésù. Ó yá, tú orí mi ṣe. Olúwa tú ọ̀nà mi ṣe. Ó yá, ó yá, ó yá. Gbogbo ohun táyé sọ pé ò lè ní, ohun táyé sọ pé ò lè dà, ẹ̀ má tú orí mi ṣe. Tàtúnṣe àtúnṣe ńlá ní ọ̀rọ̀ mi. Orúkọ Jésù, kọ́lọ́run kó ṣe àtúnṣe ńlá ní ọ̀nà ọ̀rọ̀ rẹ lónìí. Ẹ̀ má ṣe àtúnṣe ńlá lórí ayé mi gbogbo. Ó yá, ṣe àtúnṣe. Ó yá, túnṣe. Ó yá, túnṣe. Ó yá, túnṣe. Ó yá, túnṣe. Orúkọ Jésù dáadáa. Ẹ̀ má tú orí mi ṣe. Ẹ̀ má tú ayé mi ṣe. Ẹ̀ má tú ọ̀nà mi ṣe. Ẹ̀ má tú iṣẹ́ mi ṣe. Orúkọ Jésù, níbi tó wà yẹn sẹ́, kọ́lọ́run kó tú orí rẹ ṣe. Àyà bàbá kàkàbà lámbàdó kàtà. Gbàdúrà ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I want you to do me a favor. You know, we start the prayer by 5 and we are starting this by 4. Make sure you share it and make sure you be a blessing to somebody. Ẹ̀ pé 5 ló yẹ ká bẹ̀rẹ̀, ṣùgbọ́n à ń ṣe ní 4, so ọ̀pọ̀lọpọ̀ lè máa mọ̀. Hallelujah. So by sharing it, be a blessing to somebody. Let them know. Hallelujah. Let me see this. Let be a blessing to somebody by sharing to others. And ẹ porúkọ Jésù. Ọlọ́run, jẹ́ kí ọwọ́ àtúnṣe agbára rẹ kó wọnú ayé mi. Ọwọ́ àtúnṣe agbára Ọlọ́run wọnú ayé mi. Ọwọ́ àtúnṣe agbára Ọlọ́run wọnú iṣẹ́ mi. Ọwọ́ àtúnṣe agbára Ọlọ́run wọnú ayé àwọn ọmọ mi. Ọwọ́ àtúnṣe agbára Ọlọ́run wọnú ìrìn àjò mi. Olúwa, tú orí mi ṣe, tú ayé àwọn ọmọ mi ṣe. Bẹ́ẹ̀ kó tú iṣẹ́ mi ṣe, kó tú ìrìn àjò mi ṣe. Ohun táyé sọ pé òun ti dàrú, táyé páyé ti bàjẹ́, ohun táyé sọ pé òun ti dàrú ní ọ̀rọ̀ mi, ẹ̀ má ẹ tú ṣe. Ohun táyé sọ pé òun ti dàrú nínú ìrìn àjò mi, ẹ̀ má ẹ tú ṣe. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Máàlì àdá ọ̀sàkàtà yàbá. Porúkọ Jésù dáadáa. Ó yẹ tú orí mi ṣe. Ó yẹ tú orí mi ṣe. Ẹ tú ìrìn àjò mi ṣe. Kí ayé rẹ kó lè gba ire. Porúkọ Jésù. Kí ire má bàa fò ọ́ ru mọ́. Porúkọ kọ́lọ́run kó tú orí rẹ ṣe lónìí. Ọlọ́run, tú orí mi ṣe. Olúwa, tú ayé mi ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. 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 Olúwa, tú orí mi ṣe. Olúwa, tú orí mi ṣe. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Màtídà bàbá bó takata. Màtúdàgàbà. Màtúdàgàbàgà. Màsútòkòtòríàbò. Mo orúkọ Jésù. Olúwa, tú orí mi ṣe. Mo orúkọ Jésù sẹ́. Olúwa, tú orí mi ṣe. Ní orúkọ Jésù. Ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ lórí ayé mi sẹ́. Ọ̀rọ̀ agbára kó ṣẹ lórí ayé mi. Torí ọ̀rọ̀ rẹ gbàtí tó ní Pétérù, ó ní kó ju àwọn rẹ̀ síbẹ̀. Ó ní, Olúwa, nítorí ọ̀rọ̀ rẹ ni. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ ga o. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ ga. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ. Òun ló ní kó wá sẹ́.
Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ ga o. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ ga. Ó ní kí n wá, mo dé. Ó ní kí n béèrè, ń rí gbà. Ó ní kí n wá kiri sẹ́ pé màá rí. Ọ̀rọ̀ rẹ látẹ̀lé sẹ́. Ẹ ké pè mí, èmi ó sì dáhùn. Óyá, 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 bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ ga o. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ ga. Lórúkọ Jésù, bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ ga o. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ ga. Ẹ̀mí mímọ́, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ ga o. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ ga. Alágbára gíga sá rí àbàbò síkàtà yaba. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ ga o. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé. Ó di dandan kó mú ọ̀rọ̀ rẹ ṣẹ lórí ayé wa. Óyá, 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 bàbá mímọ́, bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ ga. Lórúkọ Jésù, bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ̀rọ̀ Ọlọ́run kó ṣẹ lórí ayé rẹ, lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ sẹ́. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ ga. Ó yá, lórúkọ Jésù sẹ́, ìyanu kó bẹ̀rẹ̀. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ. Ó yá, lórúkọ Jésù, bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ ga. Orúkọ Jésù, Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ lórí ayé mi. Ọ̀rọ̀ rẹ lórúkọ, nítorí ọ̀rọ̀ rẹ mo fi wá o. Ó ní kí n wá, mo dé. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ lórí ayé mi. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ lórí iṣẹ́ mi. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ lórí ìrìn àjò mi. Ó dọ̀ kí ayé mi kó gba ojútùú ní ọdún yìí. Ó dọ̀ kí ayé mi kó gba ojútùú. Ó dọ̀ kí ayé rẹ kó gba àtúnṣe ńlá. Ó dọ̀ kí kó mọ ibi tó ń lọ láyé. Orúkọ Jésù, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ ga. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ lórí ayé mi. Ọ̀rọ̀ agbára ńlá, ọ̀rọ̀ tí ń tú ayé ẹni sílẹ̀ lọ́wọ́ ogun. Ọ̀rọ̀ kàpírù sí ràbà yìí ràbà. Àní gbàdúrà nítorí ọ̀rọ̀ rẹ sẹ́. Olúwa, gbé ààrẹ ga lórí ayé mi. Ó yá, ó yá, ó yá. Bá ogun wí, dá ogun dúró. Bá ogun wí, dá ogun dúró. Orúkọ Jésù dáadáa. Mẹ́nu ẹ̀gàn kúrò lórí ayé mi. Olúwa, bá ogun wí, dá ogun dúró. Ní orúkọ Jésù. Àní bá ogun wí lórí ayé mi. Kó o dá ogun dúró. Yóò dídá kí ilẹ̀kùn ayọ̀ kó ṣí fún mi. Ó yẹ kí dá kí ilẹ̀kùn ìgbéga kó ṣí fún ayé mi. Àní porúkọ Jésù dáadáa. Ó yá yá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ ga, kó o bò mí láṣìírí. Ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 28, Psalm 28. Mi nígbà alákòókò púpọ̀ o. Mo sọ pé mo ní mi nígbà alákòókò púpọ̀. Psalm 28, Psalm 28 verse 1 to the end, please.
Ìwọ Olúwa àpáta mi ni èmi ó kígbe pè.
Bẹ́ẹ̀ni.
Má ṣe dákẹ́ sí mi. Bí ìwọ bá dákẹ́ sí mi, èmi ó dàbí àwọn tí ó lọ sí inú ihò. Gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi nígbà tí mo bá ń kígbe pè ọ́. Nígbà tí mo bá gbé ọwọ́ mi sókè sí ìhà ibi mímọ́ jùlọ rẹ. Má ṣe fà mí lọ pẹ̀lú àwọn ènìyàn búburú àti pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ tí ń sọ̀rọ̀ àlàáfíà sí aládùúgbò wọn, ṣùgbọ́n ìwà ìkà ń bẹ ní ọkàn wọn. Fi fún wọn gẹ́gẹ́ bí ìṣe wọn àti gẹ́gẹ́ bí ìwà búburú ète wọn. Fi fún wọn nípa iṣẹ́ ọwọ́ wọn. Fi èrè wọn fún wọn. Nítorí tí wọn kò ka iṣẹ́ Olúwa sí tàbí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òun ó run wọn, kì yóò sì gbé wọn ró. Olùbùkún ni Olúwa, nítorí tí ó ti gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi. Olúwa ni agbára àti asà mi. Òun ni àyà mi gbẹ́kẹ̀lé. A sì ń ràn mí lọ́wọ́. Nítorí náà, inú mi dùn jọjọ. Èmi ó sì máa fi orin mi yìn ín. Olúwa ni agbára wọn, òun sì ní agbára ìgbàlà ẹni òróró rẹ̀. Gba àwọn Ènìyàn rẹ là, kí o sì bù sí ilẹ̀ ìní rẹ̀.
And feed them also.
Máa bọ́ wọn pẹ̀lú, kí o sì máa gbé wọn lékè láéláé. Hallelujah.
Fẹ́ àìṣe mà fẹ́ kó porúkọ Jésù. Olúwa, má dákẹ́ o. Ó sọ náà rẹ̀ pé ó ní, "Unto thee, O Lord, be not silent to me." Ṣé ohun tó ń wá lọ́wọ́ yẹn lọ́lọ́run ò lè ṣe fún ẹni? Tàbí àṣeyọrí tó ń wá lọ́lọ́run? Porúkọ Jésù. Olúwa, má dákẹ́ nítorí ọ̀rọ̀ mi. Ẹ porúkọ kí lọ́lọ́run yóò lè ṣe? Tó bá Ọlọ́run lè, kò sí nǹkan tó bá ní kí ìwòye ọ̀la tó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀, ìyanu yóò búrẹ́kẹ́. Orúkọ Jésù nkúlà kárí àbàbò sàkáyà. Ẹ̀mí má dákẹ́ nítorí ọ̀rọ̀ ayé mi. Olúwa, dìde kó o gbè mí níjà. Olúwa, dìde kó o gbọ̀nyà mi dànù. Olúwa, bá mi wá tèmi kó o mú lé mi lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, wá ayé mi rí fún mi ní orúkọ. Má dákẹ́ nítorí ọ̀rọ̀ mi. O bá gbàdúrà kó o sọ fún Ọlọ́run ẹ̀ má dákẹ́ o. Ìṣe kàtí dàbàbò tàyà, be not silent to me lest ah matayaba andalaboko pẹlẹaba. Ó dẹ kọ́lọ́run kó sọ ohun ògo lórí ayé rẹ. Ó dẹ kọ́lọ́run kó sọ ohun ògo lórí iṣẹ́ rẹ. Àní gbàdúrà ní orúkọ Jésù. Ẹ̀ má dákẹ́. Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde. Gbàdúrà sẹ́, dìde nítorí iṣẹ́ mi, dìde nítorí ìrìn àjò mi, dìde nítorí ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù. Àní kí Ọlọ́run kó dìde nítorí ayé rẹ sẹ́ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Àníṣe gbàdúrà. Ọlọ́run, orúkọ Jésù dáadáa. Orúkọ Jésù. Ó yá, ó yá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Dìde, Ọlọ́run mi, dìde o. Dìde, Ẹlẹ́dàá mi, dìde o. Mo ní dìde o, kò gbèjà mi jà bàbá. Dìde, Ọlọ́run mi, dìde o. Dìde, Ọlọ́run mi, dìde o. Dìde, Ẹlẹ́dàá mi, dìde o. Dìde o, kò gbèjà mi jà bàbá. Dìde, Ọlọ́run mi, dìde o. Dìde, Ẹlẹ́dàá mi, dìde o. Dìde, Ọlọ́run mi, dìde o. Bàbá mi má dìde o. Ó gbèjà mi jà bàbá, dìde. Ọlọ́run mi, dìde o. Orúkọ Jésù. Olúwa, dìde nítorí ọ̀rọ̀ ayé mi sẹ́. Máa mú ìtìjú yìí kúrò. Olúwa, dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Má wò mí ràn mọ́, má dákẹ́ sí mi. Má ó ní ìwé tó bá dákẹ́, I will become like them that go down into the pit. Ẹni tó jẹ́ lọ ayé kò jẹ́rò ọ̀run. Ọlọ́run, dìde ayé mi sẹ́. Ó gbẹ̀ngàn mi dànù. Wọn lọ kí òṣì àtẹ̀gàn kó dópin. Orúkọ Jésù sẹ́. Ọlọ́run, dìde nítorí ayé àwọn ọmọ mi. Olúwa, dìde nítorí ìrìn àjò mi sẹ́. Ọlọ́run, gbàdúrà sẹ́. Olúwa, dìde. Màtí kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Nítorí ọ̀rọ̀ rẹ mo fi wá. Nítorí ọkùnrin tó ṣe ohun tuntun. Olóṣù ohun tuntun kan nísinsìnyí. Ètò òwú jáde. Èyí tí gbogbo ojú ó rí. Jẹ́ káyé kó rí oore rẹ nú ayé mi. Jẹ́ káyé kó rí ògo rẹ nú ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù. Ọ̀nà àbáyọ, Olúwa, là fún mi sẹ́. Ọ̀nà àbáyọ mi là á. Ọlọ́run, gbàdúrà. Ọ̀nà àṣeyọrí mi là á. Ó yá, ó yá, ó yá, fọwọ́ mi sókè. Ẹ̀ má lórúkọ Jésù. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Lórúkọ Jésù. Màtí kẹtẹlẹbẹkaba màlúmbredo kópayaba lambledo kó pẹ̀lú zekebo. Àní gbàdúrà. Mo ní kọ́lọ́run kó ṣe tiẹ̀. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Ọ̀nà àbáyọ mi, ọ̀nà àbáyọ mi o, ó ń bẹ lọ́wọ́ Olúwa o. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ Lọ́wọ́ Olúwa o. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Oníkójú sí Dáfídì, ojú kò tí o. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọ̀nà àbáyọ mi o, ó ń bẹ lọ́wọ́ Olúwa o. Ọ̀nà àbáyọ rẹ ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa o. Bàbá mi mọ́, ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Bàbá wọn ní kójú Dáfídì, ojú kò tí o. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọ̀nà àbáyọ mi, bàbá, ó ń bẹ. Ó yá, kó lànà fún ọ̀sẹ̀. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ. Ó yá, kó lànà fáyé rẹ o. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ. Ó yá, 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 ọ̀nà àbáyọ mi ó ń bẹ. Ó yá, lórúkọ Jésù. Àyà bàbà bàbà síkàtà. Ó yá o, ọ̀nà àbáyọ mi, bàbá, ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ẹ porúkọ Jésù. Olúwa, lànà ìṣerere mi nínú ọdún yìí. Olúwa, lànà ìṣerere ayé àwọn ọmọ mi. Olúwa, lànà ìṣerere ìrìn àjò mi. Mi gbọ́dọ̀ wà lórílẹ̀‐èdè lásán. Ọ̀nà àbáyọ ọwọ́ rẹ ló wà. Ọ̀nà àbáyọ mi o. Rábì àkàlì àbáwò ṣàìdàbà. Olúwa, lànà ìṣerere mi. Olúwa, lànà àṣeyọrí mi. Ọmọ náà gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ̀ lànà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ̀ lànà. Orúkọ Jésù dáadáa. Masira bakota yabo. Ọ̀nà àbáyọ rẹ láyé ètò fi débi gíga, Olúwa là á. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ tó fi rí ìwé ìgbélu yẹn gbà, tí ọkàn yẹn ó fi balẹ̀, tí ó fi rí iṣẹ́ tó dáa. Ó yá, ó yá, ó yá. Ọ̀nà àbáyọ mi, ó yẹ là. Olúwa là. Olúwa là. Olúwa là. Olúwa là. Gbogbo agbára tó ń dí ọ̀nà mọ́, gbogbo agbára tó ń dí àṣeyọrí mọ́, ní orúkọ Jésù, ó yá, palẹ̀ wọn, palẹ̀ wọn, palẹ̀ wọn, palẹ̀ wọn, palẹ̀ wọn. Ó yá, palẹ̀ wọn, ẹ̀ma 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 palẹ̀ wọn. Olùgbàlà, palẹ̀ wọn. Olùgbàlà, palẹ̀ wọn. Olùgbàlà, palẹ̀ wọn. Àní Ọlọ́run kó lànà àbáyọ fún ọ. Ọ̀nà àbáyọ ńlá masira bakula pauli sira ètí gbé ayé ẹni ga. Ọ̀nà àbáyọ ńlá ètí ń fa orí ẹni sókè. Ọ̀nà àbáyọ ńlá ètí ń tú ayé ẹni ṣe. Ọ̀nà àbáyọ ńlá ètí ń sọ ayé ẹni dára. Mọ orúkọ Jésù, nínú ọdún yìí, Olúwa, lànà àbáyọ mi ní orúkọ Jésù. Nínú ọdún yìí, ẹ̀mọ́ lànà àbáyọ mi ní orúkọ Jésù. Nínú ọdún yìí, ẹ̀mọ́ lànà àbáyọ mi ní orúkọ Jésù. Fún ayé àwọn ọmọ mi, orúkọ Jésù. Ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ títí ó fi ṣe é ṣe. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Ọ̀nà àbáyọ títí ẹ ó fi ṣe é ṣe. Àyà màní àyàbá láǹdè kàtàyàbá títí èmi ò fi ní gbé ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi. He say make a way when things no way. La pielo sekata. Let God make a way for you. Le bradagaba. Let God make a way for your life. Somebody lift your voice and pray. Ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ èyí tó fi jáde ní orúkọ Jésù lẹ́gbẹ̀ẹ́ àlọ́mọláyé. Ó yá, ó yá, ó yá. Ọ̀nà àbáyọ mi. Ó yá, ó yá, ó yá. Olúwa là, Olúwa là, Olúwa là, Olúwa là, Olúwa là, Olúwa là, Olúwa là. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayé rẹ ò ní pẹ́nu yà. Ayé ọmọ rẹ ò ní pẹ́nu yà. Ìyà ọ̀dà, ìyà ọ̀dà. Kéèyàn má tó ẹgbẹ́, nǹkan burúkú ni. Kéèyàn má tó ẹgbẹ́, kéèyàn má rọrẹ ṣe, nǹkan tí ò dá ni.
Sí láyé nìhun tí èèyàn bá lè ṣe, èèyàn bá lè ṣe ohun tí àwọn ẹgbẹ́ ń ṣe. Ìrònú nù o, ìrònú ni o, ìrònú number 2 ni o, ìrònú number 2 ni o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìrònú ni tí èèyàn bá ṣe nǹkan tí àwọn èèyàn ń ṣe, tí èèyàn bá ní nǹkan tó yẹ káwọn èèyàn ní láyé. Mi ì sọ ohun afẹ́ ayé, mò ń sọ ohun tó tọ́ sí ẹ gan tó yẹ kó o ní. Tí ò bá da ohun tó yẹ kó o dà, ayé àmàkájà yàbá bó sàkájà yàbá màníndèrè bòkòtò kàtà rómbèkòtò. Ànípò orúkọ Jésù sẹ́, Ọlọ́run má gbàgbé mi sẹ́, má dàkẹ́ nítorí ọ̀rọ̀ mi. Ọ̀nà àbáyọ sí àṣeyọrí mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ̀ là, ẹ̀ lànà àbáyọ fún mi kí ire kó kàn mí. Àní porúkọ Jésù, ẹ̀ má ẹ̀ lànà àbáyọ fún mi lórílẹ̀‐èdè yìí. Mi gbúdọ̀ wá bẹ̀ ṣá, mi gbúdọ̀ wá lé ọkọ ṣá. Àyà àyà pító kàtà àyà mẹ́tò kòtò yàrá àyà pílò kòtò yẹ àyà bàkútà yà límbèrèdòkòpẹ̀lẹ̀. Orúkọ Jésù, wọ́n níbi ìsádi agbára mi. Óyá, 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 lànà àbáyọ fún mi lọ́dún yìí, lànà àbáyọ fún mi lóṣù yìí ní orúkọ Jésù. Óyá, láàrin ẹbí, lànà àbáyọ fún mi. Láàrin ọ̀rẹ́, lànà àbáyọ fún mi orúkọ Jésù. Kọ́lọ́ kó lànà àbáyọ fún ọ lọ́dún yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ̀ lànà àbáyọ mi o. Ó yẹ lànà àbáyọ mi o. Mo fẹ́ lọ́mọ láyé, ẹ̀ lànà àbáyọ mi. Mo fẹ́ lọ́kọ, orúkọ Jésù. Kí láyé fi ń dààmú rẹ? Kí láyé gbà lọ́wọ́ rẹ? Orúkọ Jésù, ọ̀nà àbáyọ mi, ó yẹ là, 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 ó yẹ là. Tèmi ò gbúdọ̀ gbé. Ó yá, gbàdúrà lámbẹ́lò tẹ́kẹ̀tẹ́kẹ̀tẹ́. Ó yá, gbàdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù sẹ́, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Ó yá, tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. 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 Tèmi ò ní ṣòro ṣe. Ó yá, ó yá, lórúkọ Jésù. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Agbára bí ara ń bẹ lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ. Ó yá, sọ bẹ́ẹ̀, tèmi ò ní ṣòro. Tèmi ò gbúdọ̀ lé fún mi, Olódùmarè. Tèmi ò ní ṣòro ṣe. Ó yá, lórúkọ Jésù. Àyàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ẹ mú ayé ọwọ́ ayé kù lọ́rọ̀ mi. Ẹ má jẹ́ tèmi nira fún mi láti ṣe. Tèmi ò gbúdọ̀ ṣòro. Ọlọ́run ti ń yanjú ọ̀rọ̀ ẹni fún ẹni. Ọlọ́run ti ń tú orí ẹni ṣe. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ má jẹ́ tèmi ṣòro ṣe fún mi. Agbára àṣeyọrí wọnú ọ̀rọ̀ mi lọ. Gbogbo agbára tó ní kó máa le koko, gbogbo agbára tó ní kó máa le koko. Ẹnìkan pàmò tó ní tó bá ti lálàá, ó ti mọ̀ pé lọ́tọ̀ tó bá ti rí kí ẹni tó kíkí ní ò ní bọ́ sí. Ǹjẹ́ Olúwa fẹ́ bọ́ sí? Yíyá bàbá ó sàkáyàbà. Mọ́rúkọ Jésù, gbogbo agbára tó ní kó máa le koko mọ́ ọ̀nà mi, ó yá, ó yá, ó yá, ó tèmi ò gbúdọ̀ ṣòro ṣe ní ọdún yìí. Ó yẹ wárí mi kàn. Ó yá, lórúkọ Jésù, ẹ gba tèmi fún mi. Àní gbàdúrà ní orúkọ Jésù, ẹ wá tèmi kàn fún mi. Ẹ gba tèmi fún mi. Tèmi ò gbúdọ̀ ṣòro láàrin ẹbí, kò gbúdọ̀ ṣòro láàrin ọ̀rẹ́, kò gbúdọ̀ ṣòro lórílẹ̀‐èdè yìí, kò gbúdọ̀ ṣòro ní ìrìn àjò, kò gbúdọ̀ ṣòro lẹ́nu iṣẹ́, kò gbúdọ̀ ṣòro. Àwọn àwọn gbàdúrà tí ẹ ò gbúdọ̀ ṣòro ṣe. Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Àní gbàdúrà, mo fẹ́ kó gba Ọlọ́run mú. Ó pàkàpà, mo ní kó gbà mú. Ó yá, ó yá, gbà mú sẹ́. Ó yá, gbà mú. Kàtàyàbà, kò gbúdọ̀ ṣòro orúkọ Jésù. Kò gbúdọ̀ ṣòro láti lọ́mọláyé, kò gbúdọ̀ ṣòro láti wo ìgbélú, kò gbúdọ̀ ṣòro láti pọ̀ sí, kò gbúdọ̀ ṣòro láti tẹ̀síwájú, kò gbúdọ̀ ṣòro. Ó yá, ó yá, kò gbúdọ̀ ṣòro fún mi, Olúwa, orúkọ Jésù. Kò gbúdọ̀ ṣòro fún àwọn ọmọ mi.
Àní gbàdúrà, kò gbúdọ̀ ṣòro fún mi láti lànà àbáyọ. Ó yá, ó yá, fún ayé mi sẹ́. Àní gbàdúrà, Ọlọ́run, kò gbúdọ̀ ṣòro fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Psalm 30 verse 7 to 10. Psalm 30 verse 7 to 10.
Hallelujah.
Hallelujah.
Olúwa, nípa ojú rere rẹ, ìwọ ti mú òkè mi dúró ṣinṣin.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ìwọ pa ojú rẹ mọ́, ẹnu yọ̀ mí. Èmi kégbe pè ọ́, Olúwa, àti sí Olúwa ni èmi ń bẹ̀bẹ̀ gidigidi. Èrè kí ni ó wà ní ẹ̀jẹ̀ mi nígbà tí mo bá lọ sínú ihò? Erùpẹ̀ ni yóò máa yìn ọ́ bí? Òun ni yóò máa sọ̀rọ̀ òtítọ́ rẹ bí? Gbọ́, Olúwa, kí o sì ṣàánú fún mi. Olúwa, ìwọ máa ṣe olùrànlọ́wọ́ mi.
Ó ní Olúwa, gbọ́ Olúwa. Ó ní kó o sì ṣàánú fún mi. Have mercy upon me. Lord, be thou my helper. Kó o ṣe olùrànlọ́wọ́ mi. Mo ní inú yẹn á máa dùn tó wẹ́ pé àdúrà rẹ máa tó ohun tó ń wá yẹn kó mọ̀ dé kankan. Inú yẹn á máa dùn tí àṣeyọrí bá dé bá ọdún yìí. Inú ẹ máa dùn dáadáa tó bá fọwọ́ tó bá gbé tó bá rí ọmọ rẹ gbẹjọ́. Inú ẹ á dùn tó bá ṣe oríire ní ọdún yìí. Inú ẹ á dùn. Oríire wù mí, Ọlọ́run alààyè. Ẹ o, oríire wù ayé mi, Olúwa mú lé mi lọ́wọ́. Oore wù mí, Olúwa mú lé mi lọ́wọ́. Ìwọ ló di mi sẹ́, ìwọ làṣà mi. Oore wù mí ò láyé. Oore wù mí, Olódùmarè. Ṣe fún mi sẹ́, ṣe fún mi, Olódùmarè ńlá. Ṣe kankan, Olódùmarè ńlá sẹ́, kó lànà báyọ̀ fún mi. Ṣe kankan o, Olódùmarè. Orúkọ Jésù, ire wù mí sẹ́. Ẹ jẹ́ kí n ṣe inú ọdún yìí. He say, "Hear me, O Lord, have mercy upon me, for thou art my helper." Ìwọ olùrànlọ́wọ́ mi. Jẹ́ kí ẹnu àbùkù yìí dópin lónìí. Jẹ́ kí ẹnu ẹ̀gàn yìí kó dópin. Gbogbo àwọn èèyàn tó rò pé ó ti parí fún mi, Olúwa dìde. Dìde, dìde, dìde tógúntógún. Dìde tìjà tìjà. Dìde nínú agbára rẹ. Dìde, Ọlọ́run mi, kó wá ṣèrànlọ́wọ́ fọ́kàn mi. Dìde tógun tógun. Dìde tìjà tìjà o. Máa gbàdúrà. Dìde nínú agbára rẹ o. Dìde, Ọlọ́run mi, kó wá ṣèrànlọ́wọ́ fọ́kàn mi. Ẹnikẹ́ni tó bá ń sa ayé ẹ̀ sínú oòrùn, múndàyàbò kàtá yàbàbò sàkàtà. Lórúkọ Jésù, kí ìyanu kó ṣẹlẹ̀. Ọlọ́run kó wá ayé rẹ rí fún ọ, kó mú lé ọ lọ́wọ́. Dìde tógún tógún. Dìde tìjà tìjà. Ẹ̀mí mímọ́, dìde nínú agbára rẹ o. Dìde, Ọlọ́run mi, kó wá ṣèrànlọ́wọ́ fọ́kàn mi. Ó lọ kó dìde, kó ràn lọ́wọ́. Mọ́jọ́ rẹ̀ mi, Olódùmarè o. Mọ́jọ́ rẹ̀ mí. Bàbá, máa jẹ́ káyé béèrè pé Jésù mi dàsẹ́ kí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, máa jẹ́ káyé béèrè pé Jésù mi dá o, kí kò fi ràn mí lọ́wọ́. Lóhun ògo rẹ̀ láyé mi o. Aráyé lè máa pé wò lólùgbèjà. Ohun ògo rẹ̀ hàn láyé mi o. Aráyé lè máa pé wò Kọ́rọ̀ mi jàrí yanjiyàn. Bàbá ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Ó kọ yọyọyọ, òun ni, èmi ni, òun kọ́, òun ni, òun kọ́. Jẹ́ kọ́rọ̀ mi jàrí yanjiyàn. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Ó kọ yọyọ. Jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá táyọ̀ fi gbé ọ̀gá lórí ayé mi kó ṣẹlẹ̀ ní ọdún yìí. Bẹ̀rẹ̀ látòní lọ. Ìṣẹ̀lẹ̀ ńlá tí àwọn yóò fi mọ ìwọ Ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ ńlá tí orúkọ rẹ yóò fi gbéga. Ìṣẹ̀lẹ̀ ńlá tí ayé mi yóò fi gbójú tù ú. Ìṣẹ̀lẹ̀ ńlá tí fi ní àṣeyọrí. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀. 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 Ìṣẹ̀lẹ̀ ńlá torí rẹ ó fi gbáre. Ìṣẹ̀lẹ̀ ńlá tẹnu àbùkù ó fi kúrò lọ́rọ̀ rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀. Ó yá, ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀. Borúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ ńlá èyí tó fi tì ọ́ débi rí ayé rẹ sẹ́. Ìṣẹ̀lẹ̀ ńlá tí ọwọ́ rẹ ó fi débi tó ń wá láyé. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ̀mẹ́jọ ṣẹlẹ̀. Ó yá, ṣẹlẹ̀, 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 ṣẹlẹ̀. Màyí àbàbò kàpà. Àní gbàdúrà, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá kó ṣẹlẹ̀ lórí ayé mi, nínú ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, táyé wọn fi gba dídára. Ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù. Ó yá, porúkọ Jésù. Olúwa, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀. Má jò sú ọ. Ṣẹlẹ̀ ní orúkọ Jésù nínú ayé mi, ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi, ṣẹlẹ̀ lórí iṣẹ́ mi, ṣẹlẹ̀ nínú ìrìnàjò mi, ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá táyé fi mọ̀ ọ́, táyé fi gbé ọ̀gá, tí orúkọ rẹ̀ ó fi di mímọ̀ lórí ayé mi. Àní gbàdúrà, ẹ̀ má jò ṣẹlẹ̀ ní ọdún yìí. Gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àní porúkọ Jésù. Èèyàn kan kì í sọ pé àwa dé. Èèyàn kan àwa dé, àwọn ewúrẹ́jọ́ dé. Ọba wọlé, èèyàn kan nípa dé, ẹ̀yin mélòó? Èmi nìkan ni o. Kò sẹ́ni tó ń jẹ́ pé àwa dé. Kò jẹ́ nìkan tó fẹ́ dá nìkan gbé ayé. Olùrànlọ́wọ́ Ọlọ́run bá bá ràn lọ́wọ́, èèyàn náà ni ó ràn sí ọ. Ẹ porúkọ Jésù. Olóore mi tá a fi iṣẹ́ rán fún mi, Ọlọ́run jẹ́ kó wá mi kàn lónìí o. Olóore mi tá a fi iṣẹ́ rán fún ayé mi, ẹni tó ní kó na orí rẹ̀ òkè. Olóore Jósẹ́fù, ó gbàgbé rẹ̀, ṣùgbọ́n gbà tọ́lọ́run kọlù ú, òun rántí ẹ̀ṣẹ̀ òun lónìí o. Wáyà bàgàbàgàbàgàbà. Tẹ́ni ò bá sọ, tí ò bá sọ ti Jósẹ́fù fún Fáráò, ò lè gbọ́ nǹkan pa tiẹ̀. Ẹ porúkọ Jésù dáadáa. Olóore tá a fi ayé mi rán, orí olóore ńlá màyín dàda bàtúdàbà limbrodokopelozia lambredokopeliaba. Àní gbàdúrà, olóore ayé mi, ó yá kó wá kankan. Olórí ayé àwọn ọmọ mi, kó wá kankan. Àní porúkọ Jésù. Olóore mi, ní orúkọ Jésù, kó wá kankan. Àní gbàdúrà, olórí ayé mi, kó wá, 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 kó wá. Orúkọ Jésù. Olórí ayé mi, máa bọ̀ wá, máa bọ̀ wá, máa bọ̀ wá. Olórí àjò mi, máa bọ̀ wá. Orúkọ Jésù. Olórí ayé mi, kó máa bọ̀, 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 kó máa bọ̀. Ní orúkọ Jésù. Olórí ayé mi, mo ní kó máa bọ̀ ní orúkọ Jésù. Ẹ̀ tá fi ṣe àṣeyọrí náà ní orúkọ Jésù. Ẹ̀ tá fi ṣe àṣeyọrí náà, ó yá, rán sí mi sẹ́. Ẹ̀ má kó máa bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bèrè tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, ohun tí mò ń fẹ́ láyé mi rèé, ẹ̀ mọ́ ẹ mú lé mi lọ́wọ́. Ohun tí mò ń gbàdúrà fún rèé, ẹ̀ mọ́ ẹjọ́ ṣeé ṣe fún mi ní ọdún yìí. Mo ní mi nígbà alákòókò. Morúkọ Jésù, ẹ̀ mọ́ ohun tí mò ń béèrè fún rèé, jẹ́ kó bọ́ sí fún mi. Ah! Ọlọ́run, jẹ́ kó bọ́ sí fún mi ní ọdún yìí. Jẹ́ n láṣeyọrí eléyìí. Àní porúkọ Jésù, ẹ̀ mọ́ ẹ jẹ́ kí n ní àṣeyọrí eléyìí. Ẹ jẹ́ kí n ní àṣeyọrí eléyìí ní ọdún yìí sẹ́. Ẹ jẹ́ kí n ní àṣeyọrí eléyìí, kí n láṣeyọrí ọkọ láyé. Ah! Ẹ jẹ́ kí n ní àṣeyọrí ọmọ, kémi náà rí tèmi náà bí. Mo orúkọ Jésù, Ẹ jẹ́ kí n ní àṣeyọrí ìwé ìgbélùú tí mò ń béèrè fún Olódùmarè. Orúkọ Jésù, ẹ jẹ́ kí n ní àṣeyọrí yìí. Ó yẹ gbà fún mi, ẹ̀yin ogun ọ̀run, kí ayé mi kó gba ìtẹ̀síwájú. Ẹ gbà fún mi, ẹ̀yin ogun ọ̀run, kí ayé àwọn ọmọ mi kó gba dídára. Ah, màkáyà bàbá sàtà, ìyà ò gbúdọ̀ jẹ nínú ayé ìkànnì tí mo wá. Òṣì ò gbúdọ̀ ta mí o. Ẹnu ògùn, ẹnu ẹ̀gàn àtẹnu àbùkù kò gbúdọ̀ jẹ́ tèmi. Ọba náà, gbàdúrà. Ó dọ̀ kó orí tiẹ̀ ṣe ní ọdún yìí. Ó dọ̀ kó orí tiẹ̀ gbà. Ó dọ̀ kó orí tiẹ̀ dìmú. Àní gbàdúrà, ọ̀nà àbáyọ kó là fún ọ sẹ́, ọ̀nà àṣeyọrí kó là fún ọ, ọ̀nà ìbùkún kó là fún ọ, ọ̀nà ìgbéga kó là fún ọ. Mú orúkọ Jésù, mo gbàdúrà fún ọ. Gbogbo yẹn tí ń gbọ́ mi, ó yẹ ṣe rere ní orúkọ Jésù. Ẹ láṣeyọrí ní orúkọ Jésù. Gbogbo yẹn tí ń gbọ́ mi, ní orúkọ Jésù, ìbùkún Ọlọ́run kó jẹ́ ti. Ó yẹ lọ ṣe rere ní orúkọ Jésù. Agbára jíǹde kó darapọ̀ mọ́ yín. Agbára àṣeyọrí kó darapọ̀ mọ́ yín. Agbára ìbùkún kó darapọ̀ mọ́ yín. Bẹ́ẹ̀ tí wí kó rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Àṣẹ́gun ọ̀rọ̀ yín ní orúkọ Jésù. Èdìdíde, ó yá, ó yá, ó yá. Àṣẹ́gun, èdìdíde, orí tí ẹ ṣe, orí tí ẹ gbámú, orí tí ẹ dìmú, tí ẹ ò ní gbé, tí ẹ ò ní sọnù. Ó yá, ó yá, ọ̀nà àbáyọ là fún ọ. Mo pa ní àṣẹ lónìí ní orúkọ Jésù. Rapila bakaja rùtẹ́kẹ̀rìàdà wà ilà avra làsíkẹ̀tẹ̀. Ibikíbi tí a bá gbóògùn ayé ẹ sí, ẹ̀ má kó wárí fún ọ. Ó yá, gbà, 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 gbà. Ìtìjú ẹ dópin ní kàlíàbà, ìyà rẹ dópin ní orúkọ Jésù. Ọlọ́run ṣìyanu ayé ẹ. Òrọ́pẹ́dú ní orúkọ Jésù. Òrọ́pẹ́dú, bẹ́ẹ̀ ni ó sì rí. Òrọ́pẹ́dú ní orúkọ Jésù. Ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Mú ọsàn yẹn dání àbí ohunkóhun tó bá ní lọ́wọ́ bí èso. Mo pa ní àṣẹ lórúkọ Jésù, ayé rẹ kó ní èso. Mo pa láṣẹ ní orúkọ Jésù, ayé rẹ kó ní èso. Mo pa láṣẹ ní orúkọ Jésù, ayé rẹ kó ní èso. Mo pa láṣẹ ní orúkọ Jésù, ayé rẹ kó ní èso. Mo pa láṣẹ ní orúkọ Jésù, ayé rẹ kó ní èso. Ní orúkọ Jésù, ayé rẹ kó ṣoore lọ́dún yìí. Ní orúkọ Jésù, ayé rẹ kó ṣoore. Mo gbàdúrà sí òróró yẹn, agbára Ọlọ́run kó wọnú òróró yẹn lọ. Ní orúkọ Jésù, handkerchief yẹn, lórúkọ agbára Ọlọ́run kó wọnú rẹ lọ. Gbogbo tó mú dání wájú Ọlọ́run, kí agbára Ọlọ́run kó darapọ̀ mọ́. Lílà bàbá kàpáàlì àrà, agbára Ọlọ́run kó darapọ̀ mọ́, kó o ṣeré, kó o rọpẹ́dú, kó o rí ìdú. Ìyanu ṣẹ lórí ayé rẹ, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú. I put two options here. If you see me coming by night, if you see notification, accept it. And if you don't, know that you just praise the Lord and thank God for your life, that God have answered your prayers. Hallelujah. Bàlágbá Ọlọ́run, àdúrà ìtẹ̀síwájú láago 6 lọ́la. Hallelujah. Ìyanu á sì ṣẹlẹ̀ lórí ayé rẹ̀. Ògo Ọlọ́run á sì farahàn lórí ayé rẹ̀ sí gbogbo. Ìyanu á bú jáde, ó sì rọpẹ́ dú. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ, agbára Ọlọ́run kó wọnú ayé rẹ lọ, kó rọpẹ́ dú, kó rí ìdú. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. So see you tomorrow. God bless you. Bye bye.